Ah, ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. We say no to another 50 years amalgamation. Láyéláyé, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Nǹkan méjì kan ti ṣẹlẹ̀ báyìí báyìí tó jẹ́ wípé a ní láti mójútó báyìí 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 báyìí. Alákọ̀ọ́kọ́, òun ni àṣẹ tó wá látòkè láti Australia. Ẹlẹ́kejì, òun ni ààrẹ orílẹ̀-èdè China tó ń bọ̀ Nàìjíríà. We say no to another amalgamation. À ń fi àsìkò yìí sọ fún gbogbo àgbáyé wípé anything tó bá ti jọ mọ́ rí amalgamation, àwa ìran Yorùbá, a ò fọwọ́ sí i. A ò sọ pé bẹ́ẹ̀ ló ṣe yàbí bẹ́ẹ̀ kọ́ o. A gbọ́ lórí afẹ́fẹ́ nísìnyí wípé ààrẹ China, wọ́n ń bọ̀ Nàìjíríà. Nobody know what is coming to do, but àwọn fásitì yìí sọ fún ìjọba China wípé àwa ọmọ Yorùbá, a fẹ́ òmìnira, a fẹ́ kúrò lábẹ́ Nàìjíríà, a fẹ́ dá dúró. Àwa gan fẹ́ gbádùn òmìnira tí orílẹ̀-èdè China ń gbádùn. A fẹ́ wà protected bí àwọn citizen China ṣe wà protected. A fẹ́ máa sùn kọ́kàn wa máa balẹ̀. A sọ pé wọ́n bọ̀ wá rí amalgamate o, but àwọn information tá a gbọ́ ní last year, tẹ́ bá rántí, tí wọ́n ní àwọn country ọmọ ọmọ wálẹ̀ kọ̀ọ̀kan láti wá ṣe individual amalgamation, á jẹ́ wípé kò ní wà papọ̀ mọ́. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ṣe document yẹn tó yẹ pé amalgamation yẹn ó ṣiṣẹ́ fún gbogbo àgbáláyé? Now ó ti wá expire. Ìtọ́wá fẹ́ ṣe nísìnyí, ó wá ìta gbọ́ allegedly pé wọ́n fẹ́ ṣe nísìnyí ní ìtó jẹ́ wípé orílẹ̀-èdè kọ̀ọ̀kan títí 50 years sí, for example sí, tó bá sign 50 years yẹn sí, 50 years China lè tán ní bíi 2010, for example ni o, bóyá 2020. 50 years Australia ó lè tán ní 2070. Ẹ kẹ́ ẹ get ọ̀rọ̀ yẹn, ìyẹn ní information tó kàn mí lára. Now, àṣẹ tó wá wá láti orílẹ̀-èdè Australia, ẹ̀rù Ọlọ́run bá mi. Ah, ọmọ Yorùbá, ẹ pín fídíò, ẹ bó káàdì ẹ, ẹ jẹ́ kó lọ fà á, torí pé nǹkan tí mo mú wá fún yín yìí, ààrẹ orílẹ̀-èdè China wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ àti gbogbo ọmọ Yorùbá tá à ń pariwo pé lóòótọ́ ni nǹkan yẹn ń ṣẹlẹ̀. Torí tí ó bá rí bẹ́ẹ̀, Australia government as a whole, wọn ò ní sọ ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Wọ́n ti pàṣẹ kan tó lágbára. Àwa dẹ̀ ń fàsìkò yìí sọ fún gbogbo àgbáyé wípé àwa ọmọ Yorùbá o, we the indigenous people of Yorùbá nation, à ń fàsìkò yìí sọ fún gbogbo àgbáyé wípé a fẹ́ lọ, we want to go. Any country tó bá tún wá ń ṣe amalgamation, you are doing it on your own. Ẹ̀ ń ṣe fúnra yín àtàwọn ìran yín àtàwọn ọmọ yín ni, kò ń ṣe fáwọn ọmọ Yorùbá. Ń tá òmìnira làwọn ọmọ Yorùbá fẹ́, a fẹ́ dá dúró ni, a fẹ́ dá dúró ni. Ǹjẹ́ ti gbọ́ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì Australia ṣe? Ah, ojú dẹ̀ ń tì mí. Kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ṣèbẹ́ nírọ́ ni Chief Sunday Igboho ń pa látijọ́ yìí? Ṣèbẹ́ nírọ́ ni bàbá Akíntóyè ń pa? Ṣèbẹ́ nírọ́ lèmi ọmọ yín Mass BTV ń pa? Ṣèbẹ́ nírọ́ ni gbogbo àwọn media tí wọ́n dúró tán, tí ò sáwọn media nípa, tí ò sáwọn media tó ń ṣe nítorí pé àwọn kan ń ṣe o? Àwa media tá wà ní Yorùbá Nation, àdúró wámúwámú. À ń fàsìkò yìí sọ fún gbogbo àgbáyé wípé àwa ò ní lọ́wọ́ àdé ní recognize any further amalgamation. Mo dẹ̀ tún fi àsìkò yìí fi pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá, ẹ gbé yẹ̀wò. Bàbá Tinubu, ẹ wo gbogbo nǹkan táwọn Fúlàní yìí ṣe, ẹ wo àwọn plan tí wọ́n plan tí wọ́n fi ń dàjọba yín rú. A sọ fún yín láti ilẹ̀, ẹ̀yin lẹ̀ gbọ́ tàwa ọmọ yín. Àwa ò kórìíra yín, a nífẹ̀ẹ́ yín ju àwọn tó ń tẹ̀lé yín lọ. Àwa nífẹ̀ẹ́ yín ju àwọn tó ń gbowó lọ́wọ́ yín lọ, torí pé bí nǹkan ṣe rí làwa ṣe máa sọ fún yín. Ẹnu tiwa lẹ ti lè gbóòótọ́ ọ̀rọ̀, ẹ lè gbọ́ lẹ́nu àwọn tí wọ́n yí yín ká. Pàápàá jùlọ, ẹ wo àwọn Fúlàní, ẹ wo iṣẹ́ ńlá abi tí wọ́n ṣe fún yín, bẹ́ẹ̀ ṣe forí ṣe tẹ fọhùn ṣe fún wọn.
Ẹ̀wọ̀n tó fi ń sọ fún yín, ṣé ohun tó yẹ kó fi sọ fún yín ní bàbá Bọ́lá Ahmed Tinubu, tó yẹ pé tẹ bá pàṣẹ báyìí, wọn náà ṣẹyìn ò gbọdọ̀ múlẹ̀. Èmi sọ láti bẹ̀rẹ̀, mo ní Ọlọ́run fún bàbá Tinubu ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Ó wá da kó lò sílẹ̀ Yorùbá, kó má lò sí Nàìjíríà, torí pé kò lè work. Ẹ̀yìn ẹ̀ wo just nǹkan kékeré tí bàbá Tinubu sì gbé wá, tí wọ́n gbógun ti bàbá yẹn lórí ọ̀rọ̀ bill, tax reform bill tí wọ́n gbé wá. Bàbá pàṣẹ, gbogbo àwọn Fúlàní náà wọ́n kó bíríkótó, wọ́n kó bíríkòtó. Ṣùgbọ́n inú tèmi ń dùn pẹ̀lú àwọn kọ̀ọ̀kan tí mò ń rí tẹ̀ ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bóyá ẹ̀yin ò tí mọ̀, bàbá Tinubu ti reintroduce history back to our education syllabus. Kẹjá ṣe gbòòsà mẹ́ta fún wọn, gbòòsà, gbòòsà, gbòòsà. Nǹkan tí bàbá wa Professor Banji Akíntóyè sọ fún yín nìyẹn. Ohun tí bàbá wa olóyè Sunday Igboho ń sọ fún yín nìyẹn. Tẹ rò pé bí àwọn ò nífẹ̀ẹ́ yín. Ohun tí ọmọ èmi, ọmọ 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 yín Mass BTV tèmi náà ń sọ fún yín nìyẹn. We want a working country. Gbogbo wa lè lájọ mọ̀ wípé tí bàbá Tinubu bá ṣiṣẹ́ sílùú, ìbànújẹ́ ni fáwọn Fúlàní, torí ìdí ìbàjẹ́ láwọn tí ń jẹ. Ẹ wo Southern Kaduna, tẹ fún yunifásitì, inú àwọn Fúlàní yóò dùn sí i, torí pé kí ni wọ́n ṣe débi pé àwọn ló ń control life gbogbo àwọn South South àti North. Tí Southern Kaduna, tọmọ bẹ̀ bá fẹ́ lọ sí yunifásitì, tó fẹ́ ṣe course kan, á kọ́kọ́ lọ gbàwé wá lọ́wọ́ emir, tó túmọ̀ sí pé ẹni tẹ́míà bá ní kó admit ló máa admit, according to pọ̀tàgbọ́. Bàbá Tinubu, mo ṣe gbòòsà fún yín níbẹ̀ yẹn. Àwa ò kì í ṣe ọ̀tá yín, bàbá Tinubu. Òótọ́ ọ̀rọ̀ làwa ń sọ fún yín. Ẹ̀yin ẹ̀ wo bọ́ ṣe bí àwọn olórí burúkú Fúlàní, bí wọ́n ṣe ń sabotage gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Wọ́n sabotage ẹ̀ torí pé wọn ò nífẹ̀ẹ́ yín ni. Kò kí ṣe torí ni wọ́n ṣe dìbò, torí Shettima. Wọ́n ti ní lọ́kàn pé Shettima o, bẹ́ẹ̀ bá ṣe ń jáde tẹ̀ ń travel, ẹ̀ máa hand over fún, á lè máa bá ṣe ńlá bí wọn lọ. Ìyẹn Fúlàní agenda. Ṣùgbọ́n inú mi dùn pé ẹ ṣe bí ọmọ ọkọ, pé jẹ́wọ́ ọmọ ọkọ fún wọn. Now, ibi tí mò ń lọ kọ́ nìyẹn, àyàbá lásánlàsàn nìyẹn. Ẹlẹ́kejì, ọmọ Yorùbá, ìjọba orílẹ̀-èdè Australia, wọ́n ti pàṣẹ fún gbogbo citizen wọn wípé wọn ò gbọ́dọ̀ dánwò, wọn ò gbọ́dọ̀ fògùn lọ Nàìjíríà, as in wọn ò gbọ́dọ̀ lọ sí Nàìjíríà lójú àlá, ká máa sọ pójú ayé. Wọ́n dẹ̀ sọ̀dí o, wọ́n sọ ìdí. Ìyẹn lèmi fi sọ fún yín wípé ààrẹ Australia ó fi òǹtẹ̀ lu ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ pé lóòótọ́ lóòótọ́ làwọn Fúlàní pa wá lẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n kà nǹkan tí ìjọba Australia tí wọ́n sọ sí pépà. Kábíyèsí Elédùmarè! Wọ́n ní Australian government issue strong warning against travelling to Nigeria due to security concerns. The Australian government has issued a strong, not just a message, a strong travel advisory urging citizens to reconsider visiting Nigeria due to the country unstable, sorry, unstable security condition. In a statement released, the Australian Department of Foreign Affairs and Trade (DFAT), the FAT, highlighted concern about ìdàlúrú, ìpààyàn, ìjínigbé, ìdúnkokò mọ́ni, ìjà okun ènìyàn láláì lérò tẹ́lẹ̀. Mi ìfẹ́ sọ lóyìnbó ni pé ẹ̀kẹ́ tí mo kọ́ tí mo sọ bẹ́ẹ̀ yẹn lórí gbogbo àwọn iṣẹ́ ńlá bíi táwọn Fúlàní ṣe. Àwa fẹ́ jẹ́ kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá a kọ́ sí comment section wípé ohun tí orílẹ̀-èdè Australia sọ yẹn o, lóòótọ́ lóòótọ́ ló ń ṣẹlẹ̀. Ó dẹ̀ jẹ́ ọ̀kan ṣoṣo nínú àwọn ìdí tó pọ̀ tá a ṣe fẹ́ gba òmìnira padà, tá a ṣe fẹ́ gba òmìnira wa padà.
Ká dá dúró bá a ṣe wà tẹ́lẹ̀. After all, 1914 amalgamation ló da gbogbo wa pọ̀, tí ó dẹ̀ ti state, it is stated there pé tó bá ti di after 100 years, 1914 to 2004, that is 100 years. Tẹ́ bá lọ wo gbogbo ìgbà tí orí burúkú tó ń gbọ́ ọ̀run yìí ṣẹlẹ̀, àti 2013/14 ló ti bẹ̀rẹ̀, tí wọ́n fi ṣe national distraction, tí wọ́n fi bàjọba Jonathan jẹ́, tí gbogbo èèyàn ń pe Jonathan lẹ́yìn tí ò dáa, tí wọ́n mọ̀ pé àwọn Fúlàní yìí, wọ́n ti rí ọwọ́ tí Jonathan gbé nígbà yìí pé eléyìí ó fẹ́ fún everybody lómìnira, ó fẹ́ pín Nàìjíríà ní. Kí ló ṣe? Wọ́n vote it out. Mo dẹ̀ like bàbá ń bàbá wọn ìdí ìkàbò tán tó tí ó ti gbé fóònù tó congratulate Buhari nígbà tó mọ ohun tó wà nílẹ̀. Kò gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀. So a ò fẹ́ rú orílẹ̀-èdè bẹ́ẹ̀ mọ́. A fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ìran Yorùbá, gẹ́gẹ́ bí ìlú olómìnira yá bá ṣe wà tẹ́lẹ̀. Ìyá wa ọmọ Yorùbá, wọ́n ní now, wọ́n ní the advisory read, mo ń bọ̀, yes, the advisory read, reconsider travel to Nigeria due to the volatile security situation and including the threat of àwọn afẹ̀míṣòfò, àwọn ajínigbé, àwọn ìbáyé ẹni jẹ́, nǹkan ọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn, civil unrest. The statement also mentioned the high likelihood of terrorist attack by various militant groups across Nigeria, which could be indiscriminate or target foreign interests. Potential targets include places as hotel, bars, restaurants, political meeting, Nigerian buildings, places of worship, school, market, shopping mall, transport hub, law enforcement facilities, international organizations and camp for displaced person. Mo fẹ́ kẹ́ mọ̀ pé kí ìjọba Australia kí wọ́n tó lè issue kan tí wọ́n issue yìí, ó máa ní nǹkan tí wọ́n ti rí, torí òyìnbó dàbí àwa black. Òyìnbó ó máa rí nǹkan á mú dání, á wà níkàáwọ́ ẹ̀ kó tó lè sọ síta, torí tí ò bá sí níkàáwọ́ ẹ̀, ó lè sọ síta tán kí orin yí padà. Now, the DFAT further advise against travel to several Nigerian states, include Adamawa, Anambra, Akwa Ibom, Bauchi, Bayelsa, Borno, Cross River, Delta, sorry, mo ń bọ̀, Delta, Federal Capital Territory Abuja, including Abuja, Gombe, Imo, Jigawa, Kaduna, Kano, Katsina, Kebbi, Kogi, Niger, Plateau, Rivers, Sokoto, Taraba, Yobe and Zamfara. Gbogbo àwọn ibi tí wọ́n dárúkọ yẹn, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé káwọn Australia tó lè dárúkọ àwọn ibẹ̀ yẹn, wọ́n ti rí àwọn nǹkan tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n ti rí bó ṣe yí wọn ká. Ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n dárúkọ, tí wọ́n mọ̀ pé lákọ lọmọ Yorùbá wà. Wọ́n dẹ̀ mọ̀ pé wẹ́ kí má fi gbẹnu sọ̀rọ̀ náà. Anyway, the cautionary advice follow alarming data from Nigerian National Bureau of Statistics, which reported over 2.2 million abduction from May 2023 to April 2024. During this period, ransom payment reached as estimated 2.2 trillion, with the Northwest region being the highest contributor to ransom payment totally. Now, ọmọ Yorùbá, nígbà tí àwọn tó jára àta tó bá ní ọmọ àwọn gbọ́dọ̀ wá sí Nàìjíríà o, torí wọ́n ń jíyàn gbé o, wọ́n ń pààyàn nípakúpa o, wọ́n ń fi tipátipá bá àwọn ìyá wa sùn, wọ́n ń ba ayé àwọn èèyàn wọn jẹ́, wọ́n ń ṣoríṣi, wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń dúnkòkò, wọ́n ń ṣe ogun ẹ̀. Kí wá ní kí àwa ta wà on ground, kí ni ká ṣe? Ṣe rí pé kò sí reason fún àwa ta wà on ground láti sọ pé a ò ní kúrò lára Nàìjíríà? Òun lèmi ṣe máa ń sọ wípé Tẹ bá rí anybody tó ń defend Nàìjíríà, kẹ́ mọ̀ pé ẹni tó ń jẹ lára Nàìjíríà, either directly or indirectly, ẹni tó ń jẹ lára ẹ̀ ni. Ṣé wèmí ni màá ní mo fẹ́ defend Nàìjíríà? Èmi tó jẹ́ pé ohun tí màá jẹ lè ní ìmì tí mọ̀, ṣé mi ni màá sọ pé kí Yorùbá má dá dúró? Ṣé mi tó jẹ́ pé tí n bá fẹ́ san owó school àwọn ọmọ mi, ikú mu tọ̀tún á bọ́ sí tòsì? Ṣé mi tó jẹ́ pé táwọn ọmọ mi bá fẹ́ jẹun, tèmi náà bá fẹ́ jẹun, àá máa fọlọ́run bẹ ànábì? Ṣé mi ni màá ní kí Nàìjíríà má pín? Ṣé mi tí mo ti rí ọ̀pọ̀lọpọ̀ báwọn Fúlàní ṣe pa àwọn èèyàn ni màá ní kí Yorùbá má kú lára Nàìjíríà? Ṣó possible? Kò possible, nítorí wípé tá bá wà ní Nàìjíríà yìí, ah, ó ṣeé ṣe kí ìran Yorùbá má ní ọjọ́ iwájú. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ ti bí ìṣáná kíyèsí òògùn, ẹ ti bí ìṣáná, ẹ fi kíyèsí òògùn. Ẹ wo tó ń fojú wa rí. Kó tó di pé máa bọ́ sí abala kejì, egun ńlá ní kẹ́yìn ìgbàlẹ̀. Ẹ má gbàgbé, èèyàn wa, mo sọ fún yín, ẹ support Mass B TV, ẹ ràn mí lọ́wọ́. Mo sọ fún yín pé ibi tí mo wà, Ọlọ́run ló ń ṣọ́ mi, mi ìfẹ́ fi gbẹnu sọ̀rọ̀. Ẹ má wò mí ràn, ẹ má jẹ́ kó dìgbà tí gbogbo ẹ̀ bá bú kẹ́kẹ́ tán, ẹ wá ní máa kò dẹ̀ sọ̀rọ̀ síta ní o, kò dẹ̀ ṣe gbá ní o, ṣèbí àbá fún lówó kó lọ gbalé síbòmíì, kò yẹ kó lọ sí, kó lọ relocate igbá kan àwo kan. Ẹ má yẹ kó rí bẹ́ẹ̀. Ìsìn tí mo wà láyé, ẹ tì mí lẹ́yìn. Kẹ má sọ pé ẹ fẹ́ fún àwọn ọmọ mi scholarship nǹkan nǹkan nígbà tó ẹ bá kú dànù. Nígbà tá a wà láyé, ẹ fún wa support. Mo dẹ̀ sọ fún yín, mo ní studio tí mò ń lò yìí, ẹ a ní ìdá àwọn irinṣẹ́ tó pọ̀. Ẹ̀yin náà, ìgbà tí mo ṣe ń ju fídíò yìí lẹ̀, tí mo ti record láti bí 7 hours, time tẹ wò yìí, kí ẹ bá mi kọ sí comment section. Kò easy. Gbàtà bá ná almost bí 1.5 million lé fídíò nìkan. Bẹ́ẹ̀ ni àwọn tó mọ ibi tí mo wà mọ how expensive data is. Torí ẹ̀mí sọ pé ẹ̀yin tẹ wà nílẹ̀ Yorùbá, ẹ̀ ń gbádùn. Mo máa ń wọlé, mo máa ń jáde. Tí bá wà Nàìjíríà gbà mí, oṣù kan mi ì lo data 10,000 tán. Kẹ́mọ̀ iye data tí à ń lò month níbà yìí, unlimited tí wọn ó ní iye data tó wà níbẹ̀. Nǹkan tí mi dẹ̀ ń ṣe yìí, màá connect system mẹ́ta, màá connect fóònù méjì tèmi, gbogbo àwọn tí a jọ ń ṣiṣẹ́ náà, òkò ìwọ̀n náà ní wifi mi wà. Ibi báyìí kẹ̀dẹ̀ rèé, wọ́n máa ń gbọ́ data mú bí omi ni. Ẹ̀yin tẹ́ bá mọ̀ tí mo wà, ẹ̀ tí mo sọ, àkàwọn iṣẹ́ tá a fẹ́ ra, everything àìtí ṣe. Ẹ ṣíjú àánú wo Mass B. Ẹ má gbọ́rọ̀ tí ẹ kẹ má gbọ́rọ̀ tó ń pamọ́ mi. Ó mà ṣe, mo mọ̀ pé Ọlọ́run á ṣe. Mo mọ̀ pé ìyá àti bàbá mi kan wà níbì kan tẹ́ fẹ́ ṣe, tó yẹ pàgbára ni ò tí ì sí. Lágbára Ọlọ́run, òkú Ọlọ́run á dẹ̀ bùkún fún gbogbo yín. Náà ibi tá à ń bọ̀rọ̀ lọ lélẹ̀, ẹnìkan òkè ṣé mi ti pè ní kìí kọ́ comment pé mi ti pè account number 0214168704, 0214168704, 0214168704. Zan Williams Olúwatósìn ilẹ̀ máa rí ń bẹ̀ ẹ́. Kẹ́ support wa, GT Bank. Fẹ́yìn tó bá fẹ́ bá mi sọ anything tàbí ẹ fẹ́ fi kún nǹkan tí mo sọ yìí, mi tí bọ́ sí pele kejì o, +229 5774 7970, +229 5774 7970. Tẹ bá pè ní direct call, kò ní lọ, WhatsApp nìkan ni. Now, kẹ má bínú pé mo distract, torí àwọn èèyàn máa ń sọ̀rọ̀ sí mi kọ́ comment pé ìwọ tó nídìí nǹkan tó wá lọ sọ ní ẹ̀yìn ẹ̀yìn fídíò, kò sí ẹni tó máa gbọ́kọ̀ tó torí ẹ̀ ló ṣe rẹ́ni support ẹ̀. Torí ẹ̀ mo ṣe ń fi sí àárín nísìn kí n tó dé ogun bẹ̀rẹ̀ náà. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin náà ẹ gbọ́ nǹkan tí ìjọba Australia sọ. Nigeria government náà ti reply wọn pé káwọn ọmọ Nàìjíríà náà má lọ sí Australia. Ṣé bí mo ṣe wà ń sìn, màá rí opportunity àti lọ sí Australia? Èmi àtìyàwó mi àtọmọ àwa ní kángára wa lọ́bẹ̀ ẹ́, àbí ṣé màá rí opportunity Australia fún ìyàwó mi àtọmọ mi sìn mi ní kọ́ lọ́bẹ̀, kéèmì tiẹ̀ wá kí n wà lé káà máa ṣe nǹkan tí à ń ṣe yìí lọ, ṣùgbọ́n àwọn ọmọ àtìyàwó kọ́ wà lọ́hùn? Ṣé èmi ní ṣe ni? Kódà kí n rí ìlú tí ó tọ̀ Australia, máa lọ ẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí lójú oorun.
Kò sí kankan tá a fẹ́ rí nínú ká máa tanra wa níbi tá a bá dé yìí. Ó ti gba ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Kínní yìí, ohun tó hàn sí gbogbo èèyàn ni, kò sí nǹkan tí kò rújú rárá, kò rújú pàápàá. Ẹ́ ṣe rí i pé the word Nigeria, ó ń kó dọ̀tí bá wa ọmọ Yorùbá gan. Honestly speaking, ó ń kó dọ̀tí bá wa. Àwọn Fúlàní olórí burúkú yìí, àwọn dẹ̀ ló ń ṣe gbogbo kinní yìí. Ẹ lọ wo dáadáa, ẹ̀yin náà ẹ wò Australia ọ̀fẹ́, ìjọba Australia ọ̀fẹ́ fi gbẹnu sọ̀rọ̀ ni. Indirectly, wọ́n jẹ́ ká mọ̀ pé ìlú yẹn, ìlú àwọn afẹ̀míṣòfò ni, ìlú àwọn adàlúrú ni, ìlú àwọn apààyàn ni. Àwa tá a dẹ̀ wá ní Nàìjíríà, à ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Àwọn olórí burúkú tí àwọn Western world tí wọ́n fi sáàrin wa, tí wọ́n fi sábẹ́ àwọn Fúlàní, tí wọ́n fi Fúlàní guide ara, tó jẹ́ pé àwọn lọ operate, ṣùgbọ́n àwọn Fúlàní ni wọ́n ń lò. Can you imagine? Eh? Tó jẹ́ pé èèyàn lè rí nǹkan tó dáa kó ṣe, á regret ẹ̀. For instance, ẹ wo man custom kan tí wọ́n pè ní Mr. Ṣẹ́gun Bámbọ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan kẹ́ ẹ̀ sọ̀rọ̀ nípa man yẹn mọ́. That's Nigeria for you. Man yẹn, ó rí àwọn tó ń jí epo pó, ń jí epo time tí epo scarce ní gbogbo Naija. Wọ́n dẹ̀ load trucks lọ sí Chad, Cameroon, Mauritania, oríṣiríṣi àwọn African country. Wọ́n dẹ̀ ń tà fún at a cheaper cheaper price, torí pé Nàìjíríà ti subsidize ẹ̀. Àwa tó wá subsidize ẹ̀ fún wọn járe. Is that not wickedness? Eh? Ìlú tí ó síná, automatically, ìlú tí ó bá ti síná, àwọn oníṣẹ́ ọwọ́ ọbẹ̀ wọn ò lè jẹ. Ó lójú oníṣẹ́ tó lè ṣiṣẹ́ láì ríná, ó lójú oníṣẹ́ tó lè ṣiṣẹ́ láì rí oúnjẹ jẹ. Àwọn bàbá wa tó ń dáko àtàwọn ìyá wa tó já lájàpá, wọ́n á lọ sọ́jà, wọ́n á ra oríṣiríṣi nǹkan èrè oko, wọ́n máa gbé, wọ́n á rà, wọ́n wá tà fún wa. Nísìnyí kọ́, àwọn bàbá wa tó jágbẹ̀, wọ́n ti fẹ́ pa wọ́n tán. Àwọn ìyá wa tó já lájàpá, wọn ò lè lọ sọ́jà mọ́. Bọ́mọ tún lọ sí school, wọ́n á tún jí gbé. Béèyàn tún sùn sínú ilé ẹ̀, wọ́n á tún pa á mọ́lé. Ìyẹn àwọn olórí burúkú tó pera wọn ní Fúlàní, ní Fúlàní herdsmen. Ẹ́ ṣìbẹ́yìn náà rí nǹkan tí ẹni tó jẹ́ president wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí bàbá Tinubu tó mú, tí wọ́n fi fi sílẹ̀, kí wọ́n tó wá mú nìtọ́ mú yìí again. Mo kàn ń wò ní pé, ah, kí individual lọ dá private army sílẹ̀, kò pé ní security kìíní o, army, private army, kọ́ máa support àwọn Fúlàní ní gbogbo ibi tó bá ti ń da ẹran. Ẹ rí pé àwọn people gan tiẹ̀ máa ń fọ̀bọ lọ̀ wá, wọ́n máa ń fọ̀bọ lọ̀ wá gan. Gbogbo nǹkan tó da tó da tó da tó wà ní Nàìjíríà, àwọn Fúlàní ló ń gbádùn ẹ̀. People that are not even part of us, they are not part of Nigeria. Wọ́n ń ṣe ara wa. Mo rí recording video kan tí wọ́n ti ṣe láti bí abi 1960 something, níbi tí ẹni tó jẹ́ president nígbà yẹn tó ti sọ wípé tá a bá sọ pé Fúlàní ò ní gbádùn ní Nàìjíríà, ká má retí pé Yorùbá àbí Ìgbò kọ̀ọ̀kan náà gbádùn. People that are not even part of us. Ọ̀pọ̀lọpọ̀ ṣèbí ọmọ Haúsá kan jáde wá sọ̀rọ̀, ó ní gbogbo àwọn tá à ń rí tó jẹ́ olóṣèlú tó ń claim North, ó ní kò sọmọ Haúsá ẹyọ kan ṣo báyìí láàrin wọn, pé Fúlàní ní gbogbo wọn ètò sí ẹ̀, látòrí emir, látòrí àwọn emir wọn dé president, Haúsá ò ṣe rí. Can you imagine that? Wọ́n ṣe débi pé wọ́n fi ayé nira fáwọn people yẹn. Wọ́n ṣe débi pé course tó bá fẹ́ jẹ́ kó read ní school ni wọ́n máa read. Wọ́n tiẹ̀ jẹ́ kó lọ school gan. Ìyí tó bá wá fagídí lọ sí school, tí emir ò bá kọ̀wé fún, kò lè lọ. Òun lẹ ṣe rí táwọn ná táwọn Haúsá tí wọ́n pọ̀ ní ilẹ̀ Yorùbá tó wá ń school, torí pé Boko Haram tẹ́ ń gbọ́ yẹn, it means Western education is a crime.
Can you believe that? Imagine kọ́ máa sọ pé Western education, pé crime ni. That is not true. Western education is not a crime, it's a good thing. Wọn jẹ́ kí gbogbo àwọn northerners, àwọn tó jẹ́ indigenous people of Hausa land, wọn jẹ́ kí wọ́n lọ sí school, wọn jẹ́ kó ṣe kankan. Wọ́n limited wọn sí Bambiala. Wọn ní kọ́mítọ̀ ń ṣe tó kọjá Bambiala, kó tọrọ owó, kó ṣàgbé. Wọ́n render gbogbo wọn useless ní north. Ojú wọn ṣẹ̀ṣẹ̀ ńlá nísìnyí. Nísìnyí tójú wọn wá là lọ́wọ́ ń bá wọn Fúlàní fa wàhálà. Wọ́n ń bá wọn fa wàhálà yẹn gidi gan ni o, tí ò ṣe kékeré, débi pé wọ́n ní wọ́n kọ́ filẹ̀ Haúsá, wọ́n ní kí gbogbo Fúlàní kọ́ filẹ̀ Haúsá sílẹ̀. Gbogbo adìẹ la mọ̀ pé ẹ̀yà Haúsá, èèyàn tó le ni wọ́n. Tọ́ba náà máa lé àwọn Fúlàní, wọ́n máa lé wọn lọ́sọ̀ọ́ yìí. Òun lẹ ṣe rí táwọn Fúlàní tí wọ́n ṣe ń lo gbogbo ọgbọ́n láti wọlé sí wa lára ilẹ̀ Yorùbá, tí àwọn ọmọ àlè Yorùbá kan náà, torí pé nítorí ìjẹkújẹ tó máa jẹ, èló ló fẹ́ fún yín tẹ torí ẹ̀ tẹ́ ń ta àwọn yín? Kí ló fẹ́ ṣe fún yín? Kí ló promise yín? Ṣáwọn ló fi yín jọba ni? Ṣáwọn lọ́lọ́run tó dá yín ni? Torí pé yín náà, gbogbo yín ẹ̀ láyọ̀ ọkàn. Ìyẹn Mufti Olúwa ńkò, wọn láyọ̀ ọkàn. They are not contented with what they have. Tí ó bá rí bẹ́ẹ̀, òdìdí ọba lọ fẹ́ ọmọ Fúlàní, ọmọ Ado Bayero. Ado Bayero, former emir of Kano, kó tó di pé wọ́n yọ tó, kí wọ́n tó dá Sanusi sí, kí wọ́n tó fi Sanusi síbẹ̀ ẹ́, automatically àpèrè ọba Ìwó ó ti tọ́ sọ́mọ Fúlàní nìyẹn. Ẹ má jà tanra wa. Bí gbogbo ilẹ̀ Yorùbá ṣe tó yìí, Olúwo kò rí ọmọ Yorùbá kan. Òbò ló wà lábẹ́ ọmọ Fúlàní tó sì lábẹ́ ọmọ Yorùbá? No, kẹ má sọ pé bóyá mò ń sọ̀sọ̀kúsọ. No, gbogbo àtàwọn ìbàyìí la mature. Kò sí below 18 wa, kò sí below 18 yá, kò sí below 18. Kí ló wà lára obìnrin? Kí ló wà lára ọmọ Fúlàní yẹn? Àwọn Fúlàní tó ẹ́ pé lóòrùn onídọ̀tí ni wọ́n. Kí ló wà lára ẹ̀ tí ó sì lára ọmọ Yorùbá? But nítorí pé o fẹ́ dá ìran Yorùbá lóró, you don't care. Kí ni wọ́n bá fún ẹ? Àti olórí burúkú, àti olórí burúkú tí wọ́n pè ní Mufti tí ó ní ṣàǹfààní. Bí ìwọ ló nílẹ̀ Yorùbá ni, bí àwa la nílẹ̀ Yorùbá ni, a ti kẹsẹ̀ sí tó ń sọ pé by force by fire, ṣẹ̀ríà yẹn gbọ́dọ̀ dúró ní Ọ̀yọ́ State, wàá kọ́ ṣẹ̀wọ̀n. Ó mọ̀ pé àwọn gómìnà ń wò ẹ́ ni torí politics. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ ń blame Governor Adeleke pé wọ́n yọ Olúwo, pé wọ́n dí pẹ̀lú Mufti. Ah, olóṣèlú máa ń ronú jinlẹ̀. Governor Adeleke mọ̀ wípé tí àwọn bá dí pẹ̀lú olórí burúkú ọmọ tó ń pè ní Mufti yìí, ẹ́ àwọn èèyàn wa, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ní IQ tó kún, wọ́n á bẹ̀rẹ̀ sí ní sọ pé ó ń bá mùsùlùmí jà. Á wá di pé gbogbo àwọn mùsùlùmí ò ní dìbò fún ní second time. Lára àwọn nǹkan tí Governor Adeleke ṣe ń wò nìyẹn, torí Governor Adeleke mọ̀ pé Nàìjíríà, Nigerian politics is about selection. Ẹni tó bá fẹ́ ń bẹ̀ lọ fẹ́ ń bẹ̀. Gbogbo ayé ò bá dìbò fún ẹ, tí wọ́n bá fẹ́ ń bẹ̀, wọ́n fẹ́ ń bẹ̀ nìyẹn. Gbogbo ayé ló fẹ́ Abíọ́lá náà. Ṣé wọ́n jẹ́ kábíọ́lá débẹ̀ nù ú? Abíọ́lá dẹ̀ fi gbogbo ayé ẹ̀ fi sìn àwọn Haúsá, ó fi sìn àwọn Fúlàní. At the end of the day ńkọ́? Wọ́n dà lágbòlù ni. Ìyẹn lèmi ṣe ń sọ. Àfọ̀njá náà ńkọ́? Ṣèbáwọn Fúlàní kan náà lọ́mọ Àfọ̀njá tó padà nù. Tó bá sọ fáfọ̀njá pé àwọn Fúlàní tó ń kó káàkiri, àwọn ló máa padà pa ẹ́, á nírọ́ ni. Àfọ̀njá ò ní gbàgbọ́, torí Àfọ̀njá máa wò pé òun lóògùn, òun lọ́mọ ogun, òun dúró tán, àárín àwọn àtàwọn Fúlàní yóò bàjẹ́.
Nígbà tí Àfọ̀njá lọ kó wọn wá, kó wá gbèjà òun nígbà yẹn náà, a gbọ́ pé Àfọ̀njá fẹ́ já rank Aláàfin nígbà yẹn ni. Wọ́n ló ní kọ̀ọ̀kan tálàfin ìgbà yẹn ṣe. Àfọ̀njá wá fẹ́ já rank Aláàfin lóye lọ kó àwọn tó máa fi ọfà jà wá, tó já àwọn Fúlàní lórí burúkú yìí. Wọ́n dé tán ni wọ́n gbàlù mọ́ ọmọ lọ́wọ́, wọ́n tún pa á, wọ́n dẹ̀ take over ìlú ẹ̀dọ̀la. Ẹ máa gbọ́ Álímì kìnnìkan kìnnìkan, wọ́n dẹ̀ gba Kwara State dọ̀la ọlọ́la yìí. Ṣùgbọ́n àwa mọ̀ pé ojú ló ń kọ́ bòjì, òun ń bọ̀ ń bẹ̀ láìpẹ́ láì jìnnà. Ṣìbẹ́ ti gbọ́kàn tí bàbá mi olóyè Sunday Igboho sọ. Bàbá ní iṣẹ́ ti bẹ̀rẹ̀, kó ní kálukú lọ gbáradì, no going back. Yorùbá nation, no going back, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni mo sọ, no surrender. A ní láti gbòmìnira. Ẹ bẹ̀rẹ̀ sí ní bá a kọ sí comment section wípé we want Yorùbá nation. Chief Sunday Igboho is our representative. Chief Sunday Igboho is our mouthpiece. Chief Sunday Igboho is our saviour, is our God sent, is representing us. Ẹ máa kọ sí comment section pé ó nídìí. Bàbá wa ni bàbá Akíntóyè, aṣojú wa ni wọ́n. Ẹ máa kọ sí comment section. Trust me, ó níbi tí fídíò yìí lọ. Ọmọ Yorùbá, ẹ má bínú pé mo yọ́gọ́ dé mi kí gbogbo yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi káàkiri àgbáláyé, nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí Ọlọ́run Olódùmarè tó bá ti ń fún yín ní oore ọ̀fẹ́ láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the bad leaders, aka Mass Gloria for the good leaders, aka Alógún Màṣíkà. Odùduwà àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀. Now, ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ fún wa ní super sticker, super chat, ẹ join membership wa. Ẹ̀yin tẹ́ bá wò pé à ń tọ́mọ̀ yín ṣe yóò gbọ́dọ̀ dúró, iṣẹ́ tó dáa ló ń ṣe, ẹ support mi sórí GT Bank account mi financially, kí iṣẹ́ yìí lè máa tẹ̀síwájú lọ, kó má bàa dúró. Pàápàá jùlọ nísìnyí tá a tún ti fẹ́ bẹ̀rẹ̀ rally, we have to get everything ready so that a máa stream ẹ̀ back to back. Bẹ́ẹ̀ ni a máa ṣe back to back. Odùduwà àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Fún ẹ̀yin tí ẹ bá tún sì fẹ́ ràn mí lọ́wọ́, 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn Zanu lè máa rí lórí ẹ̀. God bless you all. Mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé fẹ́yìn tẹ́ bá dẹ̀ wá fẹ́ bá mi sọ anything, torí ẹlòmíì wà kò ní gbọ́ bí mo ṣe pè é, wọ́n á fẹ́ ní kí n send ẹ̀ tàbí kó fẹ́ send receipt sí mi, ẹ pè mí sórí +229 5774 7970, +229 5774 7970. Oòduà gbé wá, kò ní gbé àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá.